Aṣọ ni mo lọ́ọ́ rà fáwọn ọmọ mi ní Lẹ́kì tí wọ́n fi lù wá lálùbami, Portable. Gbajúmọ̀ ọkùnrin olórin tàkasúfèé táwọn ọ̀dọ́ àsìkò yìí fẹ́ràn gan, Habeeb Okikiola Ọmọlálọ́mí, táwọn èèyàn mọ̀ sí Portable Sàásùsẹ̀, ti ké gbàjarè lórí bí àwọn èèyàn ṣe ṣe òun àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀ léṣe lágbègbè Lẹ́kì nípínlẹ̀ Èkó. Lọ́sàn-án ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ kẹjọ oṣù kẹjọ ọdún yìí ni Portable gbé fídíò lóríṣìíríṣìí sórí òpó Instagram rẹ̀ níbi tó ti ń ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́. Ó ní ilé ìtajà ìgbàlódé tí wọ́n ti ń ta aṣọ lòun kó àwọn ọmọ abẹ́ òun lọ láti lè raṣọ fún wọn. Lójijì làwọn èèyàn kan ya dé ni wọ́n kó lílù gidi fóun àtàwọn ọmọ òun. Wọ́n lù wọ́n gidigidi débi pé ojú ọ̀kan nínú wọn tí wọ́n ń pè ní Young Du bẹ́, ojú egbò náà sì jìn wọnú. Bákan náà ni ojú ọkùnrin náà dáràn jẹ̀, èyí tó mú kí Portable bínú sọ̀rọ̀ pé àwọn ará Lẹ́kì ti ṣe tiwọn. Ó ní èyí tó bá ṣèṣì dé àdúgbò tòun náà ní Sango kò ní jáde kúrò níbẹ̀ láàyè. Pẹ̀lú omi lójú ni Portable fi ń pariwo sọ̀rọ̀ nínú mọ́tò tóun pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn ọ̀hún wà. Ó ní wọ́n ti bà ojú àwọn ọmọ mi jẹ́ o, ẹ wo ojú ẹ̀, ẹ̀yin náà ẹ wò ó, aṣọ ni mo gbé wọn jáde láti rà fún wọn táwọn ẹni yẹn yadé lójijì o, wọ́n lù wá, ẹ wo ojú ọmọ mi, ẹ wo bí wọ́n ṣe ṣojú ẹ̀, mi ò ní gbà kí wọ́n má wá sí Sango, ajé wọ́n máa kú ni. Báwọn kan ṣe ń bá a dárò lórí ẹ̀rọ ayélujára làwọn èèyàn míì ń bí ní ìbéèrè lóríṣìíríṣìí. Bros ni ó yẹ kí wọ́n fi Portable sí Big Brother táwọn èèyàn ń wò nítorí ojúmọ́ kan ààrà kan ní ọ̀rọ̀ Portable. Halsey ní tiẹ̀ bá wọn wí. Ó ní èyí tí wọ́n fi ń rojọ́ sínú fídíò yìí, ṣebí níṣe ló yẹ kí Portable sáré gbé ọkùnrin tó ṣèṣe ọ̀hún lọ sílé ìwòsàn náà kó lè bá a tètè rí ìtọ́jú. Báyọ̀ béèrè, ó ní ṣé wọ́n fi wàhálà Lẹ́kì ṣe Portable ni, àbí kí ló dé tó jẹ́ ó ṣáà máa ń kàgbákò ní Lẹ́kì ni? Ọ̀rọ̀ Dre àti Òkìtò ju ara wọn. Wọ́n láwọn rò pé àwọn ọmọ olówó ni wọ́n ń gbé ní Lẹ́kì ni, pé kí ni nǹkan náà tí yóò mú àwọn ọmọ Lẹ́kì dá ẹsẹ̀ wọ Ṣàngó wá. Bẹ́ẹ̀ làwọn èèyàn míì ń kí ọkùnrin tó máa ń pe ara rẹ̀ ní Ìkà of Africa ọ̀hún pẹ̀lẹ́. Wọ́n ní búlò tí wọ́n fún un lójú yóò túbọ̀ jẹ́ kó búlò sí ni. Tẹ́ ò bá gbàgbé, nínú oṣù kẹfà ọdún yìí ni Portable fi mọ́tò olówó ńlá rẹ̀ lásídẹ̀ǹtì lágbègbè Lẹ́kì yìí kan náà nípínlẹ̀ Èkó, èyí tó jẹ́ kí ara túbọ̀ máa ta burúkú burúkú sí i, táwọn èèyàn sì fi ń béèrè nǹkan tí òun àti Lẹ́kì àtàwọn èèyàn ọbẹ̀ jọ dàpọ̀. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún Aláròye Online Television.